Aisha tí ọkọ ẹ̀ fẹ́ kọ̀ sílẹ̀ nítorí àgbèrè ni òun sì nífẹ̀ẹ́ ọkùnrin náà. Ìwájú adájọ́ ilé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ sàríà kan tó wà nílùú Ìlọrin, níwájú adájọ́ Abdulkadir Umar, ní ọ̀gbẹ́ni Yusuf Abubakar gbé ẹjọ́ ìyàwó ilé rẹ̀, abilékọ Aishat Abubakar lọ. Ẹ̀sùn tí ọkọ ìyàwó ọ̀hún fi kan ìyáálé ilé yìí ni pé àgbèrè rẹ̀ ti pọ̀ jù. Fún ìdí èyí, Yusuf lòun kò ṣe mọ́, kí adájọ́ ilé-ẹjọ́ náà tú ìgbéyàwó ọdún gbọọrọ tó wà láàrin àwọn méjèèjì ká lójú ẹsẹ̀, kí kálukú sì máa lọ láyọ̀ àti àlàáfíà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Yusuf ní ó ṣe pàtàkì kí adájọ́ ilé-ẹjọ́ náà tú àwọn ká nítorí pé òun kò nífẹ̀ẹ́ ìyàwó òun yìí mọ́ rárá. Ó ní ìwà àgbèrè rẹ̀ ló jẹ́ kí n fẹ́ kọ̀ ọ́ sílẹ̀, kò ní ìtẹ́lọ́rùn rárá, ẹnu mi kò sì ká a mọ́ nínú ilé. Ṣá o, abilékọ Aishatu tí í ṣe olùjẹ́jọ́ nílé ẹjọ́ náà rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù pé kí adájọ́ má gba ẹ̀bẹ̀ ọkọ òun wọlé rárá nítorí pé òun sì nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi ni. Olúwa mi, mo sì nífẹ̀ẹ́ ọkọ mi gidi ni o, kò wù mí rárá pé kílé ẹjọ́ tú ìgbéyàwó tó wà láàrin àwa méjèèjì ká rárá. Mo ń farada gbogbo ìyà àti ìpọ́njú tí mò ń rí nílé rẹ̀ ni. Lára àwọn ohun tójú mi rí ni pé mo ti pàdánù ọmọ méjì tí mo bí fún un. Pẹ̀lú pé mo pàdánù àwọn ọmọ mi ọ̀hún, mo tún jẹ́ olóòótọ́ sí nígbà gbogbo. Bẹ́ẹ̀ lobìnrin náà ṣe sọ. Níbí yìí ni Aishatu sọ̀rọ̀ dé tí adájọ́ fi rọ àwọn méjèèjì pé kí wọ́n ṣe sùúrù sóhun tó wà nílẹ̀ yìí, kí wọ́n lọ sílé wọn láti lọ gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò láàrin ara wọn. Adájọ́ ní kì í ṣe ohun tó dáa rárá, kódà inú Ọlọ́run pàápàá kò dùn sí bí okùn ìfẹ́ tó wà láàrin àwọn olólùfẹ́ méjì bá já. Ó rọ Yusuf pé kó ṣe ohun gbogbo tó wà ní ìkáwọ́ rẹ̀ láti ronúpìwàdà lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé náà. Bákan náà ló rọ Aishat pé kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé lákòókò tóun pẹ̀lú ọkọ rẹ̀ bá jọ wà nínú ilé, àti pé kó jẹ́ obìnrin tó ní ìtẹríba ní gbogbo ọ̀nà fún ọkọ. Adájọ́ sún ìgbẹ́jọ́ àwọn méjèèjì sí 30 ọjọ́ oṣù kẹwàá ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.